Assalamu alaikum.
Wa alaikum salam tula. Ọ Ọlọ́run gbà lẹ́sìn.
Mo ní ẹ dákun, mo fẹ́
Náà.
Mo fẹ́ bèèrè ẹni jẹ́ mo fi jẹ́ ìfọ́nù ìjọba ní ọ̀dà.
Náà kò sí problem, but èmi náà record ẹ̀ fún record purpose.
Náà mo ti tẹ rìpọ́ọ̀tù báyìí. Ṣẹ́rí tí wọ́n kọ́ pè é
Náà, èmi ò gbọ́ dáadáa o.
Èyí tí mo pè yí sí
Náà.
nípa fídíò tí mo ṣe nípa Ànẹ́bí Yọ́ṣù tó sọ pé wà nínú síra àlùfáà wa pọ̀ǹtọ́.
Aywa, naam.
Mo wá sọ nígbà tí mo rí fídíò wọ́n wà ẹ̀ láti nínú síra yìí lórí àbúrò rẹ̀ nísàlẹ̀ ó tó kan bá wù mí. Ìyàgbára yìí ẹ̀ ká mo wá ṣe fídíò pé ẹni ìrújú ni tí mo ṣe àbòsí ni nínú ìrújú dáadáa lẹ́nu tó ṣe ni mo wá ṣe fídíò, mo wá bẹ̀ yín pé ó yẹ kẹ́ ẹ bá wa ta ní tí àbá yẹn kẹ̀kẹ́ sọ délẹ̀ lórí ìdájọ́ yìí. Fídíò yìí yóò jẹ́ bí àkọ́kọ́ lẹ́yìn bá tó.
Naam.
Ẹgbẹ́ síbẹ̀ ni ọ̀rọ̀ pé ṣe ẹ kú wá pé Ọlọ́run àtànábì ní ká tẹ̀lé bóyá látẹ̀kan níbi ẹ dákun bẹ́ẹ̀ gbọ́ àfihàn òṣìṣẹ́ yé mi pé Ọlọ́run ní ká tẹ̀lé aláṣẹ kan níbi oṣù àwẹ̀ ẹ̀rọ tó yé mi ni tòun ló jẹ́ kí wá pè é pé tọ̀ bá àlàyé mi wà tẹ̀lé pé torí pé wọ́n àyàtẹ̀ fún àyẹ̀ òkun padà rárá tà rárá ni òun ló jẹ́ kí n pè é.
Naam. Bismillah, alhamdulillah, wassalatu wassalam ala rasulillah. Nípa tí ọ̀rọ̀ ti Tantawi Jawhari, tafsiru rẹ̀ tí mo sọ pé ó ṣàbòsí, ó ka, ó gbé ọ̀rọ̀ rẹ̀ láti pilẹ̀. So ìgbà tí mo rí fídíò rẹ̀ tó sọ pé kí n wá ṣàlàyé láì mẹ́ta tó kù lẹ́yìn ibi tí ó bá dé tó wọn náà sọ pé ò ká kanlẹ̀, èmi náà sì ká kanlẹ̀. Mo padà ṣe fídíò lórí ẹ̀ tí mo sì ka láì bíi mẹ́ta tó kù lẹ́yìn ibi tó dúró. Kò sí ibi tí àáfàá ti sọ pé 950 years tó là gbàgàdàgbàgàdà ìpè 950 years o, 95 years ló túmọ̀ sí. In fact, mo ka.
Láì mẹ́tẹ̀ẹ̀ta tí báyẹn ń gbé bá fún àwọn tó gbìyànjú lórí pé 100 years tó lò ní àbí ń takò wọ́n lórí láì mẹ́tẹ̀ẹ̀ta tó kù.
Láì mẹ́tẹ̀ẹ̀ta tó kù kò jọ mọ́rọ̀ pé ọdún àbí nǹkan kan tí wọn náà bá lọ tún un gbé. Mo kà á, mo tún kà fáwọn èèyàn tí mo ṣe fídíò lórí ẹ̀, mo kà á, mo tún gbé fáwọn èèyàn. Kò sí tó jọ mọ́rọ̀ ọdún níbi láì mẹ́ta tó kù. In fact, n táfà ń ṣe ni pé kò sí ibra mọ́ ò lẹ̀ dààmú ara rẹ pẹ̀lú ọ̀rọ̀ pé ọjọ́ mélòó ni kinní kankan kọ́ la nídìí. N tábà ń sọ nìyẹn, but ó yàtọ̀, ó wà contrary tí nǹkan tí mùdírù tí wọ́n là mọ́lẹ̀ pé 950 years yẹn o, 95 years ni. Ó sì wà nù tafsiru Tantawi, wọ́n ṣe tẹ̀síríhù bẹ́ẹ̀ ní mùdírù. So tí Tantawi Jawhari tí ó ṣe tafsiru, tí ó ṣe tẹ̀síríhù yẹn kò, ó jìnnà sí nasu. Tá a máa sọ pé nasu kalam al-mu'allif àbí al-alimi yẹn ni pé ọ̀rọ̀ tó sọ ní harfan bi harfin náà pè ní nasu kalam. So lẹ́yìn ẹ̀ lásán máa sọ pé kí ni mafuhum kalam, ìyàtọ̀ ń bẹ láàrin méjèèjì. So nasu kalamu Tantawi Jawhari kò sínú tí mùdírù sọ. Tá a bá wá lọ síbi mafuhumu gan, mafuhumu gan kò lọ pẹ̀lú ẹ̀. Ní tá a sọ gan ni pé ó tó takò, torí tá a bá lọ gbé ọ̀rọ̀ rẹ̀ tó sọ látòkè wá sísàlẹ̀. So eléyìí ìfẹ́ jí ká lo àsìkò púpọ̀. So tó bá jẹ́ pé o bá ráyè láti ka ibi láì mẹ́ta tó kù ká kájọ mọ́ wá tù, tó bá rí ìsín nídìí system tí ń fi gbé jáde padà. So ẹlẹ́kejì Mo rò pé tó bá gbọ́ àlàyé mi dáadáa, mo ṣalábàápàdé ọ̀rọ̀ táwọn mùdírù sọ wípé kò sí kámáyà kan wá tó sọ pé ká tẹ̀lé sultan àbádìsí kan. Naam. Òun náà ní bẹ́ẹ̀ ni níbi ọ̀rọ̀ oṣù àwẹ̀ ẹ̀ náà ni ká tẹ̀lé sultan ní aláṣẹ. So mo fún wa ní tó bá yẹ pé o bá gbọ́ àlàyé mi dáadáa, istinbatu tí mo ṣe ó wọlé. Naam, lọ́nà wo? Lákọ̀ọ́kọ́ mo sọ ń bẹ̀ nínú àwọn èsì tí mo fọ̀ ni pé á béèrè kí ni hádàfù ìnṣáwù rọ́bítọ̀ al-a'imma wal ulama fi biladi Yorùbá, bí biladi Yorùbá. Nínú history ní tí ò pamọ́ tó sì wà nínú àwọn àlàyé wọn, òun náà ni pé àwọn àgbàlagbà nígbà náà wọn ò fẹ́ ṣe kí ni o, wọn ò fẹ́ tẹ̀lé ìrí oṣù ilẹ̀ Haúsá mọ́. So wọ́n fi fọ́ọ̀mù, bó tẹ̀ jẹ́ pé wọ́n láwọn àdáfù míì, àmọ́ nínú àdáfù tán fi tán tó wà nínú àdáfù tán fi dálẹ̀ nìyẹn ni pé àwọn náà fẹ́ ní kọmitì míì tí wọ́n máa ṣe announcement ìgbà tá a gbàwẹ̀ tí wọ́n sì túnu nílẹ̀ Yorùbá. Tó ti ń túmọ̀ sí pé wọ́n kọ̀ wá náà rọ́bítọ̀ láti pé káwọn náà máa announce oṣù. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ìwọ ló béèrè béèrè, ìwọ ló béèrè béèrè náà, mo sì fẹ́ dáhùn. Ń bọ̀ wá síbẹ̀, ń bọ̀ wá síbẹ̀.
Torí àwọn tí ó wà
Ń bọ̀, ń bọ̀. Ṣé bí wọ́n ló béèrè béèrè, tó bá ti ń bá sọ̀rọ̀ tán kó wá disagree pẹ̀lú mi pé ọ̀dà mo disagree níbí, mo disagree níbí, tó mo fara mọ́ bí kò jù báwọn lọ. Ń bọ̀ wá síbẹ̀. So bẹ̀kìtìsọ́ọ̀rù kóun mo ní àwọn rọ́bítọ̀, àwọn àgbàlagbà di ìsìn, àwọn náà lẹ́rìí fún pé kán máa ṣe announcement oṣù ni mo fi béèrè pé kí ni ẹ̀rí nínú kìtáàbù ọ̀ṣúnà. So àwọn náà gbúrọ̀ lẹ́rìí torí nísìnyí téèyàn bá fẹ́ máa kéde fáwọn èèyàn kan máa mutí nísìn, ó gbúrọ̀ lẹ́rìí tí ó gbára lé. Téèyàn bá fẹ́ kéde fáwọn èèyàn wípé ẹ máa jẹran ẹlẹ́dẹ̀, yóò lẹ́rìí tí ó gbára lé. So àwọn náà ń kéde fáwọn ilẹ̀ Yorùbá, mùsùlùmí ilẹ̀ Yorùbá kan máa gbàwẹ̀ wípé bàbá yìí nìkan gbàwẹ̀, bàbá yìí nìkan kan túnu. Wọ́n lẹ́rìí nínú kìtáàbù ọ̀ṣúnà. So tó bá jẹ́ pé wọ́n lẹ́rìí tí rọ́bítọ̀ bá fi lẹ́rìí, so ajẹ́pàwa náà lẹ́rìí. So ṣáìdì nù. So eléyìí náà ń pè ní so ìtìjájú bí khawlil mukhalif. So ń bọ̀, ń bọ̀, ẹ̀ wá ń bọ̀. Mo fẹ́ lọ síbi ẹ̀rí kan nù, mo wá fẹ́ lọ síbi ẹ̀rí míì tó ló disagree. Naam, mo mú àdìsí wá, mo sì máa yà Quran wá. Àdìsí bíi mẹ́ta mo mú wá.
Ẹ kọ́kọ́ fún wa láyà.
Naam.
Àyà yẹn sà.
Àyà tí mo mú wá, àti Allah wa àti Rasul wa ulul amri minkum fa in tanaza'tum fi shay'in farudduhu ila Allahi wa Rasul. So wa ulul amri minkum, ta'atu ulul amri, òun náà ni aláṣẹ níbi kí ni ṣé Ọlọ́run ṣe taxis ó wá ní am nínú usulul fiqh. Al-am yu'mal ala umumihi hatta yati dalilun yukhassisuhu fi ilmi usulul fiqh. Ọlọ́run ẹ tẹ̀lé aláṣẹ fi umuri din wa umuri dunya la khususa la. Àfi tá a bá ṣẹ̀ wá rí taxis tó sọ pé ẹ gbọ́dọ̀ tẹ̀ aláṣẹ níbi bíi, òun náà níbi ọ̀rọ̀ anábì tó sọ pé la ta'ata li makhluqin fi ma'siyatil khaliq.
Ojú ẹ̀ jẹ́ wò, ojú ẹ̀ jẹ́ wò.
Naam.
Láàrin Ọlọ́run tó ní àti sálàfíà.
Kí ló wí?
Ní àti sálàfíà.
Ó yẹ kí wọn náà mọ̀ ní Sufi ni mí. So ìbéèrè rẹ̀ yìí fọ́ ní ìsábóyárò. Kí ni ìbéèrè ní ṣe pẹ̀lú Sufi mi ní àbí sàlàfíà? Tọ́ ń ṣe Sufi, ń ṣe kọ̀dìríyà, ń sì ṣe tìjàníyà. Alùsùnà wal jamaa ala fahmi sálàfù sọ́ọ̀lì.
Àlàáfíà ní.
Ee, bẹ́ẹ̀ ni.
Sàlàfíà ni, sálàfí ni mí.
Sáláfíà pé ìbẹ̀ lójú ọ̀nà.
Náà kí ló wí?
Ìbẹ̀ lójú ọ̀nà.
Tẹ̀fsílù wà ń bẹ̀. Ìyìn lásìkò púpọ̀ sábẹ́yìn ọ̀rọ̀ tún ya síbọ̀ mi o. Tẹ̀fsílù wà lórí pé súfì wà lórí ọ̀nà àbí òsì lórí ọ̀nà. Tẹ̀fsílù wà ń bẹ̀. Tó bá sì lọ gbé àwọn ọ́díò mi, báwọn fídíò mi, mo disagree pẹ̀lú àwọn ọmọ ìyá wa láwọn agbègbè kan níbi ìṣe ìdájọ́ mutlak lórí àwọn sùfìyà. Lọ wo àwọn fídíò mi, ó rí ń bẹ̀. So mo ṣe tẹ̀fsíl, àlàyé wà lórí ẹ̀, ó ní ọ̀tọ̀ọ̀tọ̀.
Àbá àwọn alágbọ̀dà.
Náà.
Ẹ̀yìn àyà ti ti wá pé kọ́ ìná.
Níbi àyàwó ló ń mú wá ń bẹ̀ wọ́n?
Kọ́ ìná tó dúró dédé.
Níbi kí níbo láyà ń so mọ́? Níbo láyà yẹn so mọ́?
Àyà ẹ̀ tó wọ́n ti ṣe dábẹ̀ láwọn aṣíwájú. Ẹ̀yin náà ẹ̀dá ìyá wà tó bá
Àyà no, má jàn àyà papọ̀ mọ́ra wọn. Sábọ́n yàrá àyà yìí tí mo kóòtù ń ní sùúrù, àyà yìí tí mo kóòtù yẹn ó yàtọ̀ sí àyà eléyìí. Parí àyà tẹ́lẹ̀ tí mo kóòtù ń yàtọ̀ o. Fàyín tanaza'tum fi shay'in farudduhu ila Allah wa rasul dhalika khairun wa ahsanu tahwila. Òun ni bí àyà ti tẹ́lẹ̀ yẹn ti parí. So àyà míì tí wọ́n wá mú wáyìí, àyà ọ̀tọ̀ ni. So
Àwọn aláṣẹ ní ká mọ̀ tọ́lọ̀ òun ẹni tó dúró dédé, ẹni tí ìṣòro dúró dédé.
Ah, no, àìná mo sọ fún ọ pé àyà tó lọ kóòtù yìí, nǹkan míì ní sọ. Shahida Allahu annahu la ilaha illa huwa wa ulul ilmi qa'iman bil qisti. So wa ulul ilmi ní àyà yìí sọ, kò sọ pé wa ulul amri minkum. So ìyàtọ̀ ń bẹ láàrin méjèèjì. Shahida Allahu annahu la ilaha illa hu wal malaika, Ọlọ́run fi rinlẹ̀. Ṣahida, àwọn ìtumọ̀ mẹ́rin ni ṣahida ní fi lughatil arabiyya. So ṣahida níbi Ọlọ́run kìí ṣe pọ́lọ́run jẹ́rìí, bimana alima wa aqarra. Ọlọ́run fi rinlẹ̀ ẹgbẹ́ kò sí ẹnìkan tó yẹ kí èèyàn máa jọ́sìn fún ní tòótọ́ àfọlọ́run. Wal malaika, àwọn màláíkà sì mọ̀ bẹ́ẹ̀, wọ́n jẹ́rìí sí, wọ́n ṣàhìdà. Wa ulul ilmi, àtàwọn onímọ̀. So qa'iman bil qisti. So qa'iman nínú tafsir, àwọn kan nínú àwọn mufassirun wọn ní qa'iman bil qisti huwa sífà lillah, ń darí padà sọ́dọ̀ Ọlọ́run. Yẹn pé qa'iman bil qisti, Ọlọ́run wà lórí òdodo pẹ̀lú pé kò sẹ́nìkan tá a lè máa jọ́sìn fún àfọwọ́n Ọlọ́run. So òun ni qa'iman bil qisti, òun ló ń ṣe kí ni o ní ya'udu ilayhi lórí pé annahu la ilaha illa hu. Torí pé wa ulul ilmi jámù ni.
Ẹ̀rí àbúrẹ́ tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa nínú àwọn wúlù amúlẹ̀ wa, nínú àwọn wúlù àìní náà lẹ́sìn wa, wúlù àìní yẹn ni ó kọ́kọ́ dé ká tó máa rí wúlù amúlù, ká tó máa rá láṣẹ ìmọ̀ kan láàárín lára rẹ̀ láti bá láṣẹ ìmọ̀ ní ó bí àṣẹ èyí ò hàn lórí pé yẹn tí ìmọ̀ tí ìbá ṣe pé ìmọ̀ rẹ̀ nílẹ̀ pín.
Náà mo ṣàlàyé fọmọ ní àyà méjèèjì, mọ̀ọ́dù wọn yàtọ̀ síra wọn.
Kò yàtọ̀ sẹ́yìn.
Kí ló dé tí wọ́n fi yàtọ̀? Àti Allah, kí ni ìtumọ̀ àti Allah? Tọ́à, ó ní ìtumọ̀ ta'atullahi fi kulli shay, wa ati'u rasula, ẹ̀tẹ̀lé òjíṣẹ́. So máàna tọ́à, hunaka farqun bayna tọ́à wa shahada. Ìyàtọ̀ ń bẹ láàrin ìtẹ̀lé, mùtábà àti ìjẹ́rìí. Eléyìí àkọ́kọ́ inú tí Àyà tẹ́lẹ̀ yìí ní àti táyà tọ̀hún ní ṣàádà wà ń bẹ̀. Ẹlẹ́kejì, àyà tẹ́lẹ̀ yìí ó dó lórí tọ́à, tọ̀hún tún sọ pé kò sí ẹnìkan tá a lè máa jọ́sìn fún ní ti tòótọ́ àfọlọ́hun. Àwọn mọ̀lẹ́kà náà sì gbà bẹ́ẹ̀, àwọn onímọ̀ sì gbà bẹ́ẹ̀. Bọ̀tí àyà tí bí ń sọ pé ẹ máa tẹ̀lé tèmi Ọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́, ẹ sì tẹ̀lé àwọn aláṣẹ yín.
Sálà tó bá ṣe wá sí ìgbà ẹ̀ ń sọ fún apá àtẹ̀lé náà níbẹ̀.
No.
Ìmọ̀ yẹn.
No, àyà kejì, àyà tó tẹ̀lé lẹ́yìn, ó padà ṣe, ó ṣe tàṣíṣù yẹn. Òun ni ó ní fàyíntà náà záàtún fi shay'in farudduhu ila Allahi wa rasul. Sunutan wa ulul amiri minkum nínú elimu usulu fiki tí nakira tán bá ṣe ìdọ́fà rẹ̀ sínú márífà yẹ umu yóò kárí. Wa ulul amri, ulu ó lọ síbi kí ni o, alifu alam yóò yẹ umu gbogbo ulul amri lil muslimin min laduni nabi sallallahu alaihi wasallam ila qiyami sa'a. Ulul amri ó kó wọn sínú láti kí ni o, láti àsìkò ànábì títí. Ah, no, no, no. Ah, ṣé kèfèrí ni? Nígbà tí ṣe kèfèrí, aláṣẹ mùsùlùmí, aláṣẹ yín, ulul amri minkum, orí minkum ni ẹ̀yin min ali dinikum, ẹni tá a fi ṣaláṣẹ nínú yín tó jẹ́ mo jẹ́ mùsùlùmí, minkum, orí minkum tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Kìí ṣe mingeri kún, kìí ṣe ulul amri mingeri kún, minkum ni, ìyẹn ni pé minal muslimin, mùsùlùmí ni sultan. Ẹni tábà kí ni? Tó bá ṣe kí ni? Ah, ah, èwo ni sábọ̀nyàrò tí ń wí? Kí là ń sọ, kí là ń wí nísìn? Ó yàtọ̀ síra wọn. Ọ̀dà ṣé kàbá ní kàfàrà ẹni tó bá gérun gbà ni? Wọ́n ti pèrún lọ́dọ̀ wa o. Èmi mo péjì mi ní àṣẹríà, èmi mo ní péjì. Bẹ́ẹ̀ ni. So lọ gbọ́, lọ tún àlàyé tí mo ṣe, lọ tún gbọ́ dáadáa. So o ò gbọ́ yé. So inú àwọn àlàyé tó gbọ́ yé náà mo ń tà láti sọ. Ó ní í ṣe pẹ̀lú àwọn fáàmù qawaid usulul fiqh. A nídìí láti máa ámù, a nídìí láti máa mutlak, a nídìí láti máa muqayyad, a nídìí láti máa mujmal. So gbogbo ẹ̀ ló so mọ́ àwọn àyà tí mo kó tiwọn. Mo sì sọ ń bẹ̀, mo ní ẹni tó bá fà yín mọ́ usulul fiqh, so kìíní yìí ò ní dàrú mọ́ lọ́wọ́. So bó ti jẹ́ nìyẹn. Ọlọ́run ṣàlékún amọ̀nà fún wa, yóò sì fi ẹsẹ̀ wa rinlẹ̀ lórí ẹ̀sìn Islam ṣinṣinṣin, lórí ìbámu sí lálàá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So ibi ilẹ̀ mi ò lè dúró. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.